Ẹ kú kàlẹ̀ ọmọ Yorùbá, ẹ káàárọ̀ ọmọ kóòtù òjíire. Àní ṣubú dànù, àní tójú ilẹ̀ mọ́lẹ̀ o. Pòrògòdò ayé ò nílù fún wájọ́, àní bùrìbùrì bá ọjọ́ kàmúkàmú. Ọkọ ọba ò ní sá wa lẹ́sẹ̀, àdá ọba ò ní sá wa lẹ́sẹ̀. Ẹja kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ìka èèyàn pọ̀ láyé. Ọ̀sẹ̀sẹ̀ dìgbà tá a bá ń sọ fúnra wa ká tó sọ pé àwọn abínú ẹni ń bẹ láyé. Ọlọ́run ọba ó sì ti fún wa ní ohun tá a mọ̀ gbára wa kalẹ̀ lọ́wọ́ wọn, lọ́wọ́ àwọn abínú ẹni. Àwọn ọ̀lẹ, ìwọ ń ṣe kìràkìtà kìràkìtà, ó ń lo oko, ń lo odò, ó ń jókòó ti sẹ́rẹ̀. Àwọn olóko wọn ò lódò, àfi wọn rojọ́ ẹlẹ́jọ́, wọ́n sọ̀rọ̀ ọlọ́rọ̀. Tí wọ́n bá wá tìrì tí ń dùn tí ń dán fún ọ, inú àmà bí wọn, ó ní kí wọ́n máa kó oògùn burúkú mọ́lẹ̀ káàkiri. Ẹni tí wọ́n dá nǹkan sílẹ̀ fún, wọ́n sì da nǹkan sínú ṣọ́ọ̀bù rẹ̀ tàbí wọ́n náwó ànábọ̀ fún. Sọ yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Iṣẹ́ yìí àwọn bàbá wa máa fi ń dènà àṣàsí, ìdènà àṣàsí tó jẹ́ pé ibi téèyàn ti ń ta ọjà ni, inú ilé ẹni ni, àbí ó fẹ́ lo òde kan ni. Agbára tí Elédùà tó fi sára ewé yìí ò kéré. Gbogbo wa la dá mọ̀ pé ewé tábà ní jẹ́. Ewé tábà yìí oríṣi méjì ní bẹ. Tábà àbílẹ̀ lélẹ́yìí, ó tún nìkan táwọn bàbá wa ń pè ní tábà júkù. Tábà júkù òun kọ́ leléyìí o, ṣùgbọ́n tábà àbílẹ̀ lélẹ́yìí bó la ṣe lò. Ẹ bá mi tọ́jú ewé tábà yìí. Ewé àtẹríhewú tá à ń pè ní imí eṣú, ẹ ti tọ́jú rẹ̀. A wàá fi àwọn nǹkan kan kún. A bá ti ká àwọn nǹkan rẹ̀ yòókù jọ sí tán, a bá gbó pọ̀, a gbó pọ̀, a fi lọ́fíńdà yìí gbó. Kò kú dandan kó jẹ́ St. Michael yìí o, o lè lò yìí tó bá wù ọ́. Bàbá fẹ́ ká bọ́ ṣe kàṣílùpọ̀nà ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, tó bá mọ̀ pọ̀ fẹ́ràn ara rẹ̀. Ǹjẹ́ gbọ́ báyìí? Àbọ̀ ṣe ìwọ tó o dé ṣọ́ọ̀bù ẹlòmíì, kì í ṣe pé iṣẹ́ rẹ̀ ọ̀dà ọjà rẹ̀ tà o, ṣùgbọ́n wọ́n ti ti ọ̀nà fún àwọn ẹni bí wọ́n ti yánlẹ̀ fún, débi pé wọn ò ní já àwọn èèyàn gidi, wọ́n máa yọ owó ọjà, wọn ò sì ní jẹ́ wọn rà lọ́dọ̀ rẹ̀. Èyí tí ó fi máa pa owó, wọ́n kàn máa wá rò lẹ́jọ́ ni wọ́n máa lọ. Gbogbo etí tí ń gbọ́ mi, àwọn ẹlẹ́jọ́ ò ní yáwájú yín o, olówó ni wọ́n máa wá yín wá. Tó bá ti fẹ́ kàn sí Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, àbọ̀ ṣe é. Tọ́jọ́ pé ẹ máa fi wọ́n bí ọjà yẹn, ẹ máa pawọ́ lágbára Ọlọ́run, wọn máa tà. Ọ̀tá rẹ̀ gan ni wọ́n máa bí pé ah, gbogbo ohun tí mo ṣe kò mú ọkùnrin yìí, kò móbìnrin yìí. Tó bá ń lọ ibìkan tó jẹ́ pé àwọn ìka èèyàn ni wọ́n wà ń bẹ̀, ìwọ sáà ti fi para lọ. Bí wọ́n sà, Ọlọ́run ò ní jẹ́ ó mú ọ. Bí wọ́n dà á lẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ó mú ọ. Ìwọ náà wàá sọ ẹnu rẹ̀ bọ́ bá dọ̀hùn bó ṣe jẹ́ nù. Àní tójú lẹ̀ mọ́lẹ̀ o, a sì ní tẹ̀sọ́ àgbà mọ́lẹ̀ o. Ó lórúkọ kìtìbó sọ lé ní bínú wa ilẹ̀ máa kọ kìtìbò wọn, àjẹ́ lé ní bínú wa ilẹ̀ máa kọ kìtìbò wọn. Ayé bẹ́ẹ̀ bá domi ẹ má gbé wa lọ, bẹ́ẹ̀ bá dodo ẹ má má gbé wa lọ. Àyè bá àwọn ẹlẹ́fẹ́ bá Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà sọ̀rọ̀ báyà lórí ìtọ́jú ewé àtegbò, iṣẹ́ táwa jókòó tìǹù. Gba nọ́mbà yóò mọ́dọ̀ +2348032983298. Nọ́mbà tí mo wí fún ọ yìí, òun ni WhatsApp nọ́mbà mi. Tó bá ti pè é tí ọ̀lọ́mi ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà, mo fẹ́ ń bá yín sọ̀rọ̀ yìí, orílẹ̀‐èdè Bẹ̀nẹ̀ ni mo wà láti bí ọ̀sẹ̀ 2, mo sì ti ń sarajọ àti fẹ́ padà sórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀.
Gbogbo ẹ̀yin tá ń gba ìtọ́jú lọ́dọ̀ wa, Ọlọ́run ọba yóò dáwọ́lé yín o. Gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +229 0154651928. Nọ́mbà náà lẹ̀ ń wò lórí fídíò yìí. Ó lè jẹ́ gbà àkọ́kọ́ tẹ kọ́kọ́ darapọ̀ mọ́ wa tàbí tẹ kọ́ gbọ́ mi, ẹ máa bá wa ṣíà fídíò yìí. Sẹ́rí sticker tí mbẹ́mbẹ́ tẹ́ rí fọ́tò mi ń bẹ̀ ń wọ́n ṣálọ̀ search fún mi lórí YouTube, ọkàn mi ń bẹ̀. Àmọ́ àǹfààní lọ́wọ́ àmì tó jẹ́ pé àwọn síta fílẹ̀ lọ́fẹ̀ẹ́ àti èyí tá a ta ní kókó, irú eléyìí báyìí a ta ní kókó ni. Ẹ bó ṣe rí nù, wọ́tọ̀ bá fẹ́ ẹ kàn sí wa, á dára fún yín o, á dára fún yín o. Ń bọ̀ lọ́dọ̀ mi lórílẹ̀‐èdè Benin, wọ́n mọ́tò ti lọ tọpọ́ bọ́lẹ̀ ní ọjà Adégà kan. Bí ẹ̀yìn ọjà Adégà kan bí wọ́n ń ta àṣekẹ́, abátidé bí wọ́n ń ta àṣekẹ́, kó béèrè pọ̀ àṣẹ̀nìrí tó wà mẹ́. Inú ilé ìpò àṣẹ̀nìrí yẹn gangan bẹ́ẹ̀ ní Lukumọ̀nà ọmọ Àyàndáre bẹ́ẹ̀ lọ́kalẹ̀ sí Kàṣàgbà. Má wàá bà mí lálẹ́ o, ṣùgbọ́n o lè pè mí lálẹ́. Má béèrè béèrè lọ́wọ́ mi o. Ìbéèrè tó lè béèrè ni pé mo fẹ́ wá rí yín, ṣùgbọ́n ẹ fi sẹ́ kan lẹ̀, ẹ ló kewé kínní kan, ewé kílewé kínní kan, ìní dán lówó o. Àwọn tó bá wà nínú private group nǹkan ni wọ́n láǹfààní àti béèrè béèrè tí sì dáhùn. Láti orílẹ̀-èdè Nàìjíríà, 10,000 ni wọ́n fi ń wọlé síbẹ̀. Wọ́n bá wọlé síbẹ̀ pẹ̀lú 10,000, bó sùn bá parí, wọ́n tó máa san 10,000 mi. Wọ́n tágbára rí ọ̀bá ka, má béèrè béèrè kankan lọ́wọ́ mi. Bákan náà, láti orílẹ̀-èdè Benin lọ, sẹ́mi sẹ́fà tí ṣe àpò 5 sẹ́fà, òun ni wọ́n fi ń wọlé síbẹ̀. Wọ́n tó bá fẹ́ darapọ̀ mọ́ wa ń bẹ̀, wọ́n tó bá ti darapọ̀ mọ́ wa, ọ máa jàǹfààní bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Alárẹ̀ lọ́lá lọ fẹ́ gbọ́ túmọ̀ rẹ̀ ni àwa kọ́ Ọlọ́run ni ó sì gbọ́ túmọ̀ rẹ̀ tí ó yẹ yékéyéké. Àní ṣubú dànù o, á dára fún wa o. A ti jáde láàárọ̀ yìí, àní jáde lékú lọ́wọ́ ìwọlé wa, àní wọlé bòkú ọmọ, àní wọlé bòkú ọkọ, àní wọlé bòkú aya o. Á dára fún wa o. Tiwa lọ́lọ́run ó ṣe, kò ní ṣe tọ̀tá wa. Ire o, ire o, ire kàbìtì.